Jẹ́.
Babátúndé yìí yóò pẹ́ lẹ́wọ̀n o, dúkìá láńlọ́ọ̀dù rẹ̀ ló tà ní gbàǹjo lẹ́kọ̀ọ́. Ọgbà ẹ̀wọ̀n kan nípìnlẹ̀ Èkó ní afurasí ọ̀daràn ayálégbé kan, Ọ̀gbẹ́ni Babátúndé, ẹni ọdún 36 wà níbi tó ti ń fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀ lórí ẹ̀sùn títa dúkìá láńlọ́ọ̀dù rẹ̀ tán fi kàn án. Àìpẹ́ yìí ni àwọn ọlọ́pàá àgbègbè Zone 2 Command nípínlẹ̀ Èkó wọ́ lọ síwájú onídàájọ́ A.O. Alọ́ba tilé-ẹjọ́ májísrèétì Igbóṣeré tó wà ní àárín gbùngbùn Èkó. Ẹ̀sùn tó fi kàn án ni pé ó lu dúkìá láńlọ́ọ̀dù rẹ̀ ta lówó pọ́ọ́kú fún ọmọ Ìgbò kan láì gbàṣẹ lọ́wọ́ ẹni tó nílẹ̀ náà. Aláròye gbọ́ pé nínú oṣù karùn-ún ọdún yìí ní afurasí ọ̀daràn náà tí láńlọ́ọ̀dù rẹ̀ fún nílé kékeré kan tó wà lórí ilẹ̀ ńlá kan tó wà lójúlé keje òpópónà Fagbile Estate nílùú Ìṣẹ̀rí Ọlọ́sùn ní ìpínlẹ̀ Èkó lu dúkìá náà ta ní gbàǹjo ní mílíọ̀nù 55 fún Ọ̀gbẹ́ni Ernest Dambiri Igbinedion láì jẹ́ pé ó sọ fún láńlọ́ọ̀dù náà. Lásìkò tí Igbinedion kó àwọn òṣìṣẹ́ wá sórí ilẹ̀ náà láti máa bá iṣẹ́ lọ láwo ọ̀rọ̀ náà tú síta ló bá fi di ti ọlọ́pàá. Ọ̀gá ọlọ́pàá Station Zone 2 Command nípínlẹ̀ Èkó, AIG Adégòkè Fáyọ̀adé ló pàṣẹ kí wọ́n lọ́ọ́ fi ọwọ́ òfin mú afurasí ọ̀daràn náà tó lu dúkìá láńlọ́ọ̀dù rẹ̀ ta yìí tó fi fojú rẹ̀ balẹ̀-ẹjọ́ láìpẹ́ yìí fún ohun tó ṣe. Agbèfọ́ba DSP Francis Igbinosa tó fojú olùjẹ́jọ́ balẹ̀-ẹjọ́ lọ́dọ̀ adájọ́ pé, "Olúwa mi, ìwà ọ̀daràn tí afurasí ọ̀daràn Babátúndé hù láàrin ìlú, láńlọ́ọ̀dù rẹ̀ fún un nílé kan tó wà lórí ilẹ̀ kan tó wà lójúlé keje òpópónà Fagbile Estate ní ìlú Ìṣẹ̀rí Ọlọ́sùn nípínlẹ̀ Èkó, ó sì lu ilé náà ta ní gbàǹjo fún oníbàárà rẹ̀ kan. Lásìkò tí ìyẹn fẹ́ẹ́ ṣiṣẹ́ lórí ilẹ̀ náà láṣìírí tú síta." Agbèfọ́ba ní ìjìyà ńlá wà fún ẹni tó bá ṣerú ẹ̀ lábẹ́ òfin. Lásìkò tí wọ́n ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ olùjẹ́jọ́ pé kí ló rí sọ sí ọ̀rọ̀ yìí, ó lóun kò jẹ̀bi pẹ̀lú àlàyé. Bó tilẹ̀ jẹ́ pé adájọ́ fààyè bẹ́ẹ́lí sílẹ̀ fún un, síbẹ̀ ó pàṣẹ kí wọ́n lọ́ọ́ jù ú sọ́gbà ẹ̀wọ̀n kan ní ìpínlẹ̀ Èkó títí dìgbà tó fi máa rí ọ̀rọ̀ bẹ́ẹ́lí rẹ̀ yanjú. Lẹ́yìn èyí ló sún ìgbẹ́jọ́ síwájú di ọjọ́ mi-ín ọjọ́ rẹ̀.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.